Oríire àti ipò tuntun ti wọlé fún ọmọbìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Alhaja Mujidat Fọláṣadé Tinubu Òjó, pẹ̀lú bí iléèwé kan ní ìpínlẹ̀ Cross River, ìyún iléèwé Avila University tó wà ní ìlú Ndenkom, bó ṣe fi ṣe ọ̀gá ní iléèwé náà, ìyún pro-chancellor ní iléèwé náà. Nínú ọ̀sẹ̀ tí a wà yìí ní iléèwé Avila University ní ìpínlẹ̀ Cross River ìní wọ́n máa fi Fọláṣadé Tinubu Òjó tó jẹ́ ìyálọ́jà fún gbogbo Nàìjíríà, ìní wọ́n máa fi ṣe ọ̀gá iléèwé Avila University. Bẹ́ẹ̀ ni ọ̀gá ẹni tó jẹ́ olùdásílẹ̀ iléèwé náà, ìyẹn ajíhìnrere Jones Ayuk Kojong Tangba, ó kéde wípé Fọláṣadé Tinubu Òjó ẹni yóò jẹ́ pro-chancellor iléèwé náà. Fún àǹfààní àwọn tí kò mọ̀ nípa iléèwé Avila University, ní ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2021 ní àjọ tó ń rí sọ̀rọ̀ yunifásitì, ìyẹn iléèwé gíga lórílẹ̀‐èdè yìí, ìtàn pè ní National Universities Commission NUC, ìlú fòǹtẹ̀lù iléèwé Avila University. Lẹ́yìn eléyìí ni wọ́n ṣíṣọ lójú eegun iléèwé náà lọ́jọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2021. Iléèwé yìí ó wà ní agbègbè Nden, ìyẹn ní Ukom ní ìlú Cross River. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ojú ọ̀nà Ikom sí Ògòjà yẹn ló wà, tó sì jẹ́ pé orí ilẹ̀ tó jẹ́ bíi 228, 228 acres ní yunifásitì náà wà. Nínú ọ̀rọ̀ ẹ̀, Mujidat Fọláṣadé Tinubu Òjó ó fi ẹ̀mí ìmoore hàn sí olùdásílẹ̀ iléèwé náà, ajíhìnrere Jones Ayuk Kojong Tangba. Bẹ́ẹ̀ ló ní òun kò ní já wọn kulẹ̀, tóun yóò sì rí dájú pé òun mú àwọn ìdàgbàsókè àti nǹkan rere òun mú bá iléèwé náà. Ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n kí Mujidat Fọláṣadé Tinubu Òjó, ni wọ́n kí kú oríire o. Bẹ́ẹ̀ làwọn míì ni wọ́n ń fẹnu àbùkù kan olùdásílẹ̀ iléèwé náà wípé níbo ni ó wà látọjọ́ èyí tí kò fi Fọláṣadé Tinubu Òjó ṣe ọ̀gá iléèwé ẹ̀, tó wá jẹ́ pé nígbà tí bàbá ẹ̀ di ààrẹ ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ fi ṣe é. Wọn ló ní nǹkan tọkùnrin náà ń wá àti pé ó ní nǹkan tó bá dé.